Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbá gbogbo lé. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. No going back náà sì ni ọ̀rọ̀ yìí o. Lọ́wọ́ yìí, gbogbo yín náà ni ẹ mọ bó ṣe ń lọ nílùú. Àwa ò ní dẹ́kun àti máa pariwo wọn síta. Gbogbo ọmọ Yorùbá, ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má sùn, nítorí wípé orílẹ̀-èdè Yorùbá Nation ó ti di dandan. A dẹ̀ gbọ́dọ̀ gbà á, máa gbà á ní Ọlọ́run máa fún wa ṣe. Bẹ́ẹ̀ ni àṣẹ Èdùmàrè. Gbogbo yín lẹ mọ ọ̀gbẹ́ni yìí, tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Ado Alẹ́rọ̀, agbésùnmọ̀mí burúkú ńlá ńlá ni o. Wọ́n ti àwọn ìjọba ní wọ́n ń wá, ṣùgbọ́n pẹ̀lú gbogbo bọ́n ṣe ní wọ́n ń wá yẹn, ojoojúmọ́ ni wọ́n ń ríra wọn. Ta ló wá ń tanra wọn nu gbogbo ọmọ ìlú àti àwọn ìjọba? Ó ti fi wá wọ̀n wípé kò sí nǹkan kan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ìwọ tó bá yìí lọ ń believe pé ìjọba kankan wà níbì kankan tán máa help ẹ, you are on your own. Ọ̀yọ́ ló wà. Lọ́wọ́ yìí, ó ní ìròyìn ńlá kan tó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí. Eléyìí ó gbẹ ẹnu tán. Ọ̀gbẹ́ni tẹ́ ń wò yìí, òun ló ń pè ní Ado Alẹ́rọ̀. Ado Alẹ́rọ̀ yìí, ògbóǹtarìgì agbésùnmọ̀mí ní ilẹ̀ ní Nàìjíríà yìí náà ni nílùú yẹn. Ẹni tẹ́ ń rí yìí, ó ti pa oríṣiríṣi àwọn èèyàn, ó ti in fact lóríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ńlá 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 tó ń ṣẹlẹ̀ nílùú. Òun ni wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀gbẹ́ni yìí òun ó lọ́wọ́ nínú gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ti ń wá gbogbo bọ́n ṣe ń parọ́ fún wa pé wọ́n ń wá. At the end of the day, àwa tí wọ́n á rí wípé ó yìí wà láàárín wọn náà ni, ó yìí ń ṣe bó ṣe wù ú, ṣùgbọ́n dẹ̀ ń pa wọ́n, dẹ̀ ń tán àwọn ọmọ ìlú pé wọ́n ń wá. Àfi kí Elédùmarè ṣàánú wa. Ó ti wá jáde o. Eléyìí gangan ló gbé mi jáde báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ, Ado Alẹ́rọ̀ yìí ó ti jáde tán. Ó tún jẹ́ kí àwọn ìjọba mọ̀ pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, pé àwọn páwọn ò ní dẹ́kun àti máa bàlújẹ́ àti máa pa àwọn èèyàn. Láìpẹ́ ló sọ eléyìí. Ó ní pé níwọ̀n ìgbà tó ti jẹ́ pé gbogbo ọmọ ìlú sì ń pè àwọn ní agbésùnmọ̀mí, àwọn dẹ̀ máa fi wọn àwọn ọmọ ìlú pé ìwà agbésùnmọ̀mí yìí o, àwọn ò ní dẹ́kun ẹ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ̀yin ń pè wá ní agbésùnmọ̀mí, ṣẹ́yìn náà ń gbọ́rọ̀ ara nǹkan tá à ń sọ rẹ̀. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tí ìjọba lè ṣe fún àwọn. Wọ́n ń gbé ojú wọn jáde, ojoojúmọ́ là ń rí wọn. Ṣùgbọ́n olóyè Sunday Igboho tó pariwo pé irọ́, ẹ má pa àwọn ọmọ ìlú mi, ẹ má bẹ́ ṣe ń pawọ́ ò dáa, ẹ jáde sí ìgboro kí gbogbo àjọ máa gbé. Tó bá ti mọ̀ pé ẹ fẹ́ kí gbogbo àjọ máa gbé nígboro, ẹ ó máa dákẹ́ fìlú wálẹ̀. Olóyè Sunday Igboho sọ jù yẹn lọ, wọ́n lé olóyè Sunday Igboho sẹ́yìn odi. Ṣùgbọ́n eléyìí tó ń pa àwọn èèyàn lójoojúmọ́ méjì, ó tún jáde, tó ń jáde, tó tún halẹ̀ fúnjọba pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó tún ṣẹ̀ṣẹ̀ sọ míì ni o, pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, páwọn ò ní dẹ́kun àti máa pààyàn, láti máa dàlúrú, níwọ̀n ìgbà tí àwọn ọmọ ìlú yìí ń pè àwọn ní agbésùnmọ̀mí. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Lẹ́yìn tó sọ eléyìí, nǹkan tá a tún rí ni pé ó tún bẹ̀rẹ̀ sí ní gbádùn ara ẹ̀, ó ń rìn kiri bó ṣe wù ú. Ó ti yé yín bẹ́ẹ̀ sìn. Irú ìlú yẹn ni àwọn kan wá ní pé káwa bá wọn jókòó sí, ká máa expect pé ó máa da, ká máa sùn, ká máa jí pẹ̀lú wọn, ká máa pàtẹ́wọ́ tán dẹ̀ ń pa àwọn èèyàn wa lójoojúmọ́. Kò ní ṣeé ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, nítorí pé ń sìn àti ẹ̀ nídìí kéèyàn kankan tẹ̀ sọ àwọn tí wọ́n ń ṣe wá mọ́ nílùú yẹn. Gbogbo wọn náà láti ń rí tán dẹ̀ ti ń jáde, ìjọba ò dẹ̀ rí kankan ṣe sí, àfi kí Elédùmarè gbà wá. Gẹ́gẹ́ bí wọ́n ti kọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Ẹ máa bá mi kà lọ lórí eléyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní bandit leader vows more attacks unless label terrorist is dropped. Ó ti yé yín. A notorious bandit kingpin, Ado Aleru, has warned that attacks by his group will not stop unless society stops referring to them as agbésùnmọ̀mí. Okay, the threat came during a peace dialogue organized in Danmusa Local Government Area of Katsina State, according to a report by Counter-insurgency analyst Zagazola Makama. Representing his group at the meeting, Aleru claimed that years of marginalization, abandonment, and deep-rooted injustice against pastoralist communities had driven the region into conflict. "If we are still being called terrorists, then do not expect us to stop behaving like terrorists," Aleru reportedly stated. He argued that the continued use of such labels only fuels anger and then undermines any effort at restoring peace. According to him, many youths involved in armed violence were forced into it by harsh realities, not by choice. According to his statement, I quote, "Our parents are not happy with what we are doing, and then even we do not truly want this life in our hearts. We would prefer a return to the way things were, where there was mutual respect between farmers and then herders, and the security personnel stuck to their duties without bias," he added. Alright, ẹ̀yin èèyàn wa, ó ti wá yé gbogbo wa báyìí. Lọ́wọ́ lọ́wọ́ yìí, ó fi hàn wípé ọ̀gbẹ́ni yìí tí wọ́n pè ní agbésùnmọ̀mí tí àwọn ìjọba ti parọ́ fún wa, tán ti sọ fún wa pé wọ́n ń wá o, ó ti fi hàn wípé kò sí anybody tó ń wá anybody, nítorí lọ́wọ́ tó sọ̀rọ̀ yìí, níbi meeting ní Katsina State ni ó ti sọ gbogbo eléyìí. Ṣé kò wá yẹ ọmọ ibi tó wà náà? Kí ló wá dé tí wọ́n ṣe lọ́bẹ̀ kí wọ́n lọ mú ẹ? Ìwọ tó bá yìí ń pariwo pé ó máa dáa, ó máa dáa, ṣó ti wá ń yí ẹ báyìí? Ó ti clear báyìí sí everybody pé àwọn arábì wọ́n mọra wọn, wọ́n mọ ibi tí wọ́n wà. Kí ló wá dé tí wọ́n fi wá jókòó sójú kan tó fi ń pariwo pé ẹ̀wọ̀n Nàìjíríà yẹn ló fẹ́ wá kú sí? Kí ló dé tí gbogbo àwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá jáde tán tó ń pariwo pé Yorùbá Nation lọ́nà àbáyọ, tí wọ́n ní kí everybody jáde, kí ló dé tí wò ó ṣe jáde tán? Àfi kí Elédùmarè gbà wá. Ṣe bẹ́ẹ̀ yín náà ń gbọ́? Ó ní pé ṣé níwọ̀n ìgbà tó ń pe àwọn ní orúkọ yẹn, agbésùmọ̀mí, pé àwọn ò fẹ́ràn ọ̀rọ̀ orúkọ tó ń pa wọn yẹn, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó fi jẹ́ pé wọ́n ti ní àwọn máa continue àti máa pa wọ́n ní orúkọ yẹn, pé kò sí wàhálà, pé àwọn náà ò ní dẹ́kun àti máa dàlúrú. Gbogbo ẹ̀ náà ni gbogbo yín ti gbọ́ yẹn. Lọ́wọ́ yìí, eléyìí ti fi wá hàn wípé àwọn arábí ó ní agbára tó ń gùn wọ́n, wọn ò tiẹ̀ bẹ̀rù anything. And bí àwọn ìjọba náà ṣe wà kẹ̀dẹ̀rẹ́, àwọn gan àárín kankan tán lè ṣe fún wọn bó ṣe ń lọ ẹ̀, nítorí pé ọmọ Yorùbá kan ò lè jáde kó wá máa sọrú àwọn ọ̀rọ̀ báyìí kán má ti mú mọ́lẹ̀. Ṣe bí irú ẹ̀ náà ni olóyè Sunday Igboho tí wọ́n lé sí ẹ̀yìn odi. Kí ni olóyè Sunday Igboho ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa pariwo wọn síta pé bàbá Tinubu, ẹ dá olóyè Sunday padà sí ilẹ̀ wa, ẹ dá padà sí ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho kò kí ń ṣe agbésùmọ̀mí o. Àwọn agbésùmọ̀mí gangan, àwọn ló ń jáde tán tí ẹ rí kankan ṣe fún wọn yẹn. Àfi kí Elédùmarè gbà wá. Ṣé tí bó ṣe ń lọ báyìí, wọ́n ti ní àwọn máa continue. Kí leléyìí wá túmọ̀ sí báyìí? Àbí eléyìí ó fi túmọ̀ sí pé gbogbo bó ṣe ń lọ, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, gbogbo bí wọ́n ṣe lọ sí ìpínlẹ̀ Benue tán láwọn yìí ń wá àwọn tí wọ́n fà ẹ, ṣé ó tún wá nídìí àti máa wá àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn ni? Ó máa ṣe o. Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ ẹ, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀ láàní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.